Kábíyèsí Ọba Saheed Elégùṣì, ẹ̀yin ni mo wá bẹ̀. Kábíyèsí Saheed Elégùṣì, mo fi orí adé bẹ̀ yín, mo fi gbogbo nǹkan tó nǹkan yín tó mí àti tí omi, mo fi bẹ̀ yín. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Mo bẹ̀ yín, mo bẹ̀ àwọn olórí tó wà láàfin. Tó bá ṣe pé lóòótọ́ ẹ̀yin lẹ ní Liam, please, kábíyèsí, save this boy. Ẹ lè ti sọ fáwọn ìyàwó ilé pé ẹ ní fẹ́ ìyàwó mi. Ó lè jọmọ disgrace, ó lè jọmọ whatever to anybody, less I care. I am not here to talk about Wunmi or no Wunmi. Ṣùgbọ́n tó bá pẹ́ yín lẹ́ni Liam, kábíyèsí, ẹ wo èpè tí wọ́n ń ṣẹ́ fún ọmọ yìí, ẹ gba Liam wọlé. Kódà tẹ́ ẹ bá ní gbà wọlé, tó máa jẹ́ ọmọ outside marriage, tó bá ṣe wípé, kábíyèsí, mi ò sọ pé ẹ̀yin lẹni Liam o, mi ì dẹ̀ sọ pé ẹ̀yin kọ́ lẹni, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin lẹni Liam, please save Liam. Ẹ bá wa save ọmọ yẹn from èpè burúkú tí àwọn èèyàn ń gbé olódì ẹ̀ṣẹ̀. Ẹ lè má fẹ́ Wùnmí, problem ẹ̀yin méjèèjì nìyẹn, yẹn ò kàn mí. But ọ̀rọ̀ ọmọ Liam yìí, ọ̀rọ̀ yẹn ń bang lọ́kàn mi, boom, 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 that ó dàbí ẹni pé every minute kí n máa wá sórí internet, kí n máa wá sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Liam ó máa ga nínú ayé o. Ìyàwó tẹnìkan kọ̀ sílẹ̀, ẹnìkan máa ń dọ̀bálẹ̀ ni. I am not talking about ìyàwó bóyá kẹfẹ́ wùn mí. Okay, the real proverb tó yẹ kí n lò ní pé òkúta tí ọ̀mọ̀lé tó kọ̀ sílẹ̀, ó lè padà digun lé. Tẹ́ bá mọ̀ nípa oyún Liam, please save Liam. Save Liam in as much tẹ́ ẹ bá mọ̀ nípa ikú Mohbad o, because ó tún ní clause. Tẹ́ ẹ bá ti mọ̀ nípa ikú Mohbad, tó wáyé pé ẹ̀yin lẹni Liam, tó wáyé pé lóòótọ́ ni tí ẹ máa ṣàlóyún, ìyá sọ fún ẹni tí ó fún yàn lóyún pé, "À, mo lóyún o." Tó wáyé pé ẹ̀yin lẹni Liam, tó yẹ pé Wùnmí end up láti gbé sílé Mohbad ni, please, kábíyèsí, save this boy, save this infant gan ni, kò ń ṣe toddler, it's an infant. Infant ni, kò tí ì pé ọmọ ọdún 1, èpè ti pọ̀ jù. Kábíyèsí Ọba Elégùṣì, please, tó bá ṣe wípé, tó bá pé Mohbad ò kú ni, tí n bá jọkùnrin, tó bá pé Mohbad kú, tó bá pé Mohbad ò kú, tí mo bá jọkùnrin, màá fẹ́ Wùnmí. Tó bá pé Mohbad ò kú, ó ti mú kú Mohbad dání. Kábíyèsí, if there's anything you can do, please, for peace to reign and to save this little boy from èpè tí àwọn èèyàn ń ṣẹ́, from ìgbà tó máa dàgbà lọ́jọ́ iwájú. Ẹ má bínú, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. From ìgbà tó máa dàgbà ní ọjọ́ iwájú, tó máa rí àwọn videos yìí, save this boy from trauma. Tẹ́ bá ní Liam kò ní ganu ayé, tó bá padà ga nínú ayé, kí lẹ́yìn máa sọ? Because now I am looking at all Nigerians, or maybe I should say 50% of Nigerians wípé this is the time tí Liam need everybody. Ẹni tó fúnyàn ní omi nígbà tó ń gbẹ́ngbẹ̀yàn, òun ló ṣe dáadáa. Ẹni tó fúnyàn lóúnjẹ nígbà tí ebi ń pààyàn, òun ló ṣe dáadáa. Àìjẹun lékè moyó. This is when Liam need every one of us. Nígbà tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Please remember, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, Ọlọ́run ò kì í ṣe mistake o. And nobody, no human being was born by mistake. Everybody ló ní purpose tiẹ̀ tó fi wá sí ayé. Ọba Elégùṣì, please, kábíyèsí, tẹ́ ẹ bá mọ̀ nípa oyún Liam, tẹ́ dẹ̀ wò pé ẹ̀yin lẹ ní, kábíyèsí, DNA test, DNA test, no DNA test. Kí DNA test òyìnbó tó dáyé, bákan ni àwọn bàbá wa ṣe ń ṣe DNA test. Bákan ni àwọn bàbá wa ṣe ń ṣe DNA test kí DNA test òyìnbó tó wáyé. Mo mọ̀ pé ẹ máa ní confirmer onífá, ẹ máa ní confirmer, ẹni tí ẹ lè fi kíní lọ pé tọ̀, ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ bá mi yẹ̀ wò, ṣé ọmọọba ni Liam àbí kì í ṣe ọmọọba? Kábíyèsí Ọba Elégùṣì, please, I don't want to get upset. I don't want to be upset. I'm saying something here. Abu Oluwatosin, if you put that kind of comment again, I'm going to block you. Mi ò ránṣẹ́. Abu Oluwatosin, if you try put that kind of comment on my page again, I am going to get you off this page. Abu Oluwatosin or whatever is your name. I don't want èèyàn tí ò ní làákàyè lórí page mi. On my page, I only talk to the sensible people. I talk to human beings, not animals. And I analyze my program for those that are sensible, reasonable people that can reason. Àwọn ni mo máa ń bá sọ̀rọ̀ lórí page mi, mi ò kí ń bá ẹranko sọ̀rọ̀. If you put that kind of your comment against an infant on my page, máa ṣá ẹ sí blocking. Mi ò ráyè nonsense. Máa ṣá wà wọ blocking lọ straight. And nobody tó bá ní kí n unblock ẹ. I don't talk to animals on my page. I talk to human beings. Ọba Elegushi, remember, nobody born of a woman was born by mistake. This is when Liam need any one of us. Like I said on my page, on my show yesterday, Mr. Aloba ti ṣe tiwọn, wọn ṣe tọlọ́run. Tí Wùnmí ò bá mọ̀ nípa ikú Mohbad, tó bá mọ̀ nípa ikú Mohbad, kò lè escape ìyà yẹn, ó máa jẹ́, ó máa mú mi sí. Ẹ bá mi tẹ love like button lórí page, lórí show yìí, wọ́n yé flag ẹ̀. And if you flag it, that's your problem. I will go on TikTok. I don't care. I don't care. Trust me. If you flag it, I go on TikTok. Because tá bá máa sọ̀rọ̀, ẹ máa ṣe nonsense. Ìwọ tó kọ kínní yẹn, that girl, ó ní wọ́n pa Mohbad torí ọmọ yẹn. Ó ń pe ọmọ ọmọ. He's not even a toddler, he's an infant. Ó ń pe ọmọ oṣù ní useless. Ṣó lọ́pọlọ ṣá? Ṣó sick upstairs? Ṣọpọlọ ẹ ṣì ń ṣiṣẹ́, àbọ̀pọlọ ń dùn ẹni? Ẹ molest infant, because it can only happen in Nigeria. Ọba Elegushi, back to you, sir. Sir, Ọba Elegushi, tí ẹ bá mọ̀ nípa kú Mohbad o, tẹ̀wọ́n kò sọ́wọ́ yín bẹ̀, kò sí ẹsẹ̀ yín bẹ̀.
I am not pleading on behalf of Wunmi. Mi mọ̀ Wunmi and I don't care about Wunmi or whatever. I don't know Wunmi and I don't want to know Wunmi. But that little boy, that ọmọ tó yẹ kó ṣe máa mú ọyàn. Mi ò bí àwọn mi gan fọmọ yẹn lọ́yàn mọ́. Ọmọ tó yẹ kó sì máa mú ọyàn tí wọ́n ń gbé iṣẹ́ ìpè ní ojoojúmọ́. Kábíyèsí, Wunmi is not doing DNA test. And ẹ dẹ̀ lọ́wọ́ sí ikú Mohbad. Ẹ ṣe DNA test in a traditional way. Oògùn tó ń jẹ́ ṣì wà nílẹ̀ Yorùbá. We all know that. Àwọn adífá ọba wà tí wọ́n jẹ́ confirmer adífá ọba. Kábíyèsí, ẹ pè wọ́n kán dífá Mohbad fún yín. Ọmọ ọba òṣòro mọ̀ tó bá ti gbé fàjọlẹ̀, in as much tí ẹ bá mọ̀ nípa ẹ̀, tí ẹ bá mọ̀ nípa ẹ̀, ọmọ ọba òṣòro mọ̀, kán dífá ẹ̀. Tó bá yẹ pẹ́yìn lẹ́ni, ẹ gbé Liam wọlé, ẹ gba Liam. Kódà bẹ́ẹ̀ fẹ́ gbé wọlé torí àwọn olórí. And orí ọmọ ló ń pọmọ wáyé. Ń gbọ́ pé wọ́n ní kò sọ́kùnrin láàfin yín. Who knows? Bóyá Liam ló máa kọ́kùnrin wà fún yín. Ìyẹn tẹ́ ẹ̀ bá mọ̀ nípa kú Mohbad o. Tó tẹ́ bá mọ̀ nípa kú Mohbad, ah, èyí oníta jẹrùpẹ̀ kó má gbowó òkúta. Kábíyèsí, à ń bímọ ni o. Ẹnìkan ò mọ ọmọ tó máa gbẹ̀yìn ẹ̀. Ẹnìkan ò mọ ọmọ tó máa jẹ́ ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe. Now, what if tó bá ṣe wípé gbogbo ọmọkùnrin tẹ́ máa bí láyé, tó bá ṣe wípé ẹ̀yin lẹ ní ni mò ń sọ o. What if tó bá gbogbo ọmọ tẹ́ máa bí láyé lọ́kùnrin, Liam ló máa jẹ́, gbogbo ọmọ tó gbọ́ wá bá bí ló máa lálùbáríkà o. But nínú ọmọ, nínú ọmọ, ọmọ tó máa ń ju ọmọ lọ. Mi láwọn tó wà nínú òní bí tó máa ga o. But me looking at Liam, mo fẹ́ ẹni tó ti pé oṣù 5 lórúkọ ẹ̀ ti tàn káàkiri ayé. Yes, thank you. Everything happened for a purpose. Liam was not born by a mistake. Ọba Elégùṣì, mi mọ̀ pé máa kàwé. Ẹ lọ ka ìwé ṣé Chinua Achebe ló. I was once an literature student. Ṣé Chinua Achebe ló ṣe The Gods Are Not to Blame? Ẹ lọ ka ìwé The Gods Are Not to Blame. The Gods Are Not to Blame. Wíwá sáyé Liam, the gods are not to blame. Pípò kìkì Liam ní ọmọ ọdún 5, the gods are not to blame. Mohbad ló bí Liam, the gods are not to blame. Aṣẹ́wó ni Wùnmí, wọ́n ń gbàsùn káàkiri according to báwọn èèyàn ṣe ń sọ. Àmọ̀kẹ́ káàbọ̀, the gods are not to blame. Ẹ̀yin lẹ́ni Liam ọba, the gods are not to blame. Everything ló máa ń ṣẹlẹ̀ for a purpose. Now I'm going to, máa ń ṣe show mi, máa sáré sọ ìtàn fún yín. I'm going to quickly tell you a story and I want you to judge this story. Obìnrin kan, òun àti ọkọ ẹ̀, wọ́n ti ń Ọlárótìmí, God bless you, àwọn literature student ti wọlé. Ọlárótì ṣe Chinua Achebe, ó dàbí Chinua Achebe ló ṣe The Lion and the Jewel. Ẹ wò é fúrú. Thank you. Ọlárótìmí ló kọ The Gods Are Not to Blame. God bless you. Sherry, I'm going to quickly tell you a story of obìnrin tó ń wá ọmọ. Ó ti wá ọmọ títí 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 for years. This is a story. I'm going to mention two people's name, two or three people's name. For this video, To be on record, tó bá di ọjọ́ iwájú tí àwọn onítíátà, àwọn àbáwọn tó ń ṣe fíìmù, tó bá nídìí ọ̀rọ̀ tí mo sọ yìí, please keep share this video or keep it. I'm gonna mention names àwọn tó ṣẹlẹ̀ sí wọn. Ìtọ́jú mo fẹ́ sọ fún yìí, wọn ò sọ fún mi, mo mọ̀ ń pa ẹ̀ ni. There is this woman called Aunty Bola. Ó fẹ́ ọkọ, kódà ọ̀rẹ́ ọkọ ẹ̀ onítíátà ni. Ọ̀rẹ́ ọkọ tí mo máa ń sọ kínní, ọ̀rẹ́ ọkọ tí àǹtí tí mò ń sọ yìí, onítíátà ni. Wọ́n wá fẹ́ àǹtí yóò bímọ, Ọlọ́run fi owó sí ní ọwọ́, ó ní àrísìkì, ó ní owó níwọ̀nba tiẹ̀. Wọ́n fẹ́ yàwó kínní le òbí, wọ́n fẹ́ yàwó kejì le, máa manipulate láàrin yẹn díẹ̀, máa ṣe bá so, but torí ọjọ́ iwájú mo ṣe máa dárúkọ òbí. So wọ́n níyàwó kan, ó wá ní àǹtí yẹn lára, ó ní àǹtí yẹn lára. Àǹtí yẹn, ọkọ wa fẹ́ travel, ọkọ máa wa mọ́tò travel, ọkọ máa ń wà. Ọkọ wa fẹ́ travel, ó wá ní kí ìyàwó òun kókó wá sí ọ̀dọ̀ èèyàn tèmi kan, sí ọ̀dọ̀ oní ẹni tí mo sọ yìí, ẹni tó kó wá sọ́dọ̀ yìí, oní tíátà ni. Bẹ́ẹ̀ ni, you know I'm saying this on live show. Èmi ò kí máa ń parọ́, èmi ò ń parọ́. Ó ti ṣe ẹni tí mo sọ, ó ti ṣe tíátà. Wọ́n kó wá sọ́dọ̀ ẹ̀. À ń pe ẹnìkan ní Lòkó, Lòkó bàbá Samson. Lòkó is a man tó yẹ wípé gbogbo ala máa fi ń ṣe Lòkó ṣe yẹ̀yẹ́. Ẹ máa àwọn tó máa wà ládùúgbò tẹ máa pè, tẹ máa ń sà, tẹ máa sà lórúkọ Lòkó, Lòkó, Lòkó. Ẹ mọ bí èèyàn bẹ́ẹ̀ ṣe rí ìwọ́n tẹ máa sà, tẹ máa ṣe yẹ̀yẹ́ pé Lòkó, Lòkó ń sìn Lòkó, Lòkó. So there was a noise. One day there was noise. Like, ah, Lòkó, Lòkó, Aunty Ìyábọ̀, Aunty Ìyábọ̀, but on jẹ́ Bọ́lá, but Aunty Ìyábọ̀, Aunty Ìyábọ̀ everybody máa ń pè. Lóko, Lóko, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Everybody bọ́ síta. Then we met Aunty Bọ́lá tá à ń pè láǹtí Ìyábọ̀ yẹn àti Lòkó níbi tí wọ́n Lòkó ti ń pariwo mọ́ Aunty Bọ́lá. Ẹ́ ṣe fẹ́ ya wèrè ní Lòkó ìwọ ní Yorùbá wuyì, mo burú láti kékeré, àtúntọ́ sókè àfojúgbà. Because this Aunty Bola is a well-respected woman being. Despite owó tó ní lọ́wọ́ tí ò dẹ̀ bímọ, àǹtí yìí ó humble ju mi ò lè ní sùúrù tó ní. Ẹ má yẹ kí n fira mi wé èèyàn tó humble, tó lóyà, tí òun àtọkọ ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn gidi ni. Respect tí ọkọ ẹ̀ máa ń fún yẹn tó máa wá sí àdúgbò, respect yẹn làwa náà ń fún òun fún ẹ̀ tó jẹ́ tó máa ń respect ara ẹ̀. Ẹ guess kí ló ṣẹlẹ̀ láàrin Lòkó àǹtí àti àǹtí Bọ́lá? Ẹ kọ sí comment section. Ẹ pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, ọ̀rọ̀ yẹn dùn, mo ṣe wá sórí kinní. Please, can two people guess what happened láàrin àǹtí Bọ́lá? I am saying this on live show and I'm mentioning names. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ láàrin àǹtí Bọ́lá àti Lòkó tí wọ́n fi ń jà? Mo kàn fẹ́ wo comment díẹ̀ ni. Mo fẹ́ wo comment díẹ̀ ni o. Mi tí rẹ̀ tó kọ comment tó lè ṣẹlẹ̀. Àǹtí Ìyábọ̀, remember pé ó lówó lọ́wọ́ o, ó ní owó gidi. Lòkó jẹ wọ́n lówó. Lòkó jẹ. God bless you. Adéǹrẹ̀lẹ̀ Lòkó fún àǹtí Ìyábọ̀ lóyún. Lòkó gbé súnmọ́ àǹtí Bọ́lá, kò gbé súnmọ́ wọn. Àǹtí Bọ́lá lóyún fún Lòkó. I am saying this on live show. Àǹtí Bọ́lá lóyún fún Lòkó. Kí ni ká ṣe sí oyún yẹn? They love each other kẹ̀. Oyún, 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 pikin, pikin.
Ẹ jọ̀ọ́, please, ẹ bá mi dá ẹjọ́ yẹn. Kí ni ká ṣe sí oyún yẹn? They have fun together. Mo fi ọba tó ní mí jọ tí máa wọlé sùn, mo fi búra, Lòkó fún Àǹtí Bọ́lá lóyún. Do we say ọkọ Àǹtí Bọ́lá ló mú Àǹtí Bọ́lá wá lọ́kọ? Ṣé ká sọ pé àtọ ọkọ Àǹtí Bọ́lá ò lè dọmọ ni? Because wọ́n ti fẹ́ kìíní lé, ó lóyún, wọ́n fẹ́ kejì, ó lóyún. And when I say nobody, nobody tí wọ́n bí by mistake or tó wá sáyé yìí by mistake. Eré la pè é. Adébítà Adétán wà. Àǹtí Bọ́lá ń sunkún bíi, ó ń sunkún bíi baby, kí ó máa sunkún kí ikùn mú máa yọ nímú ẹ̀ báyìí, ikùn mú, ó ń sunkún bíi baby. Tó bá yẹ pé ọkọ wọn wà lára àǹdí kò travel ni, I am very sure pé wọn ò ní sọ fún Lòkó láéláé wípé àwọn, I don't know bóyá mi mọ bí wọn bí ẹni rẹ̀ ní àdúgbò yín, tẹ́ bá gbé bí ghetto, tẹ́ bá gbé bí ghetto, àwọn bros tó máa ń pè ní lókòlókò. Mi mọ, mi fẹ́ sọ̀rọ̀ because mi and this Lókó, bóyá àbúrò kejì ló jẹ́ sí Àǹtí Bọ́lá, bóyá bí àbúrò kejì, because this Àǹtí Bọ́lá ó ju èmi lọ. Má ní Lòkó ń lò fẹ́mi, má ní Lòkó ń lò fún èmi. Àǹtí Bọ́lá dẹ̀ ju èmi lọ. Now tell me, tó bá ṣe wípé ọkọ Àǹtí Bọ́lá wà nílé, ìwọ tó ń dá ẹjọ́, tó o bá jẹ́ lẹ́kọ̀ọ́ lóko ń so, God bless you. Àwọn lẹ́kọ̀ọ́ tó máa ń pè ní lòkó ládùúgbò, lóko lóko, mi ìfẹ́ go deeper. Ọlọ́run, mi ì lè gbà kí lòkó kiss mi. Mo fọlọ́wọ́ tó dá mi búra, mi bí ṣe sọ̀rọ̀ yìí, mò ń rí ojú ẹ̀ báyìí. Bí ṣe sọ̀rọ̀ yìí, mò ń rí ojú ẹ̀ báyìí. Mi ì lè gbà kó tó bá tí bá sọ ní ìgbanu, lòkó ò lè gbẹnu sí mi báyìí. Báwo ló ṣe bá Àǹtí Bọ́lá sọ̀rọ̀? Tó bá wọn sọ̀rọ̀ ni àbọ̀ rẹ̀ fún wọn ni? Who knows? Tó bá jẹ́ obìnrin, because many of us a kàn ń dájọ́, èmi ò ṣe kí n dá ẹjọ́. Tí wọ́n bá jẹ́ obìnrin, tó bá wà ní condition or situation Àǹtí Bọ́lá, tí ọkọ ẹ̀ dẹ̀ wà nílé, bóyá month yẹn tẹ́ ẹ ṣeré yẹn, ó ti rí pé ó ti dúró, kí ọkọ yẹn kó wá dé ní time yẹn, please tell me, ṣé wàá gbé oyún yẹn fún Lòkò? Ẹ yéé parọ́, ẹ yéé parọ́. Obìnrin ní gbogbo wa, ọ̀dọ̀ wa níkùn wà. Tá a bá yó, a máa mọ̀. Nígbà tí ọkọ Àǹtí Bọ́lá dé, month yẹn lọ, kò ṣàyè fóònù, kò sí fóònù. Nígbà tí ọkọ Àǹtí Bọ́lá dé, I will tell you the amount of love tó wà láàrin wọn. Ọkọ Àǹtí Bọ́lá ń claim wípé òun ti fún Àǹtí Bọ́lá lóyún kóun tó travel. Ó lóun ti fún Àǹtí Bọ́lá lóyún kóun tó travel. We all know it's a lie, but the bound tó wà láàrin Àǹtí Bọ́lá àtọkọ wọn, lọkọ wọn ṣe ń sọ tó ń sọ lẹ́nu. Ọkùnrin yẹn ń parọ́, ó mọ̀ pé irọ́ lòun pa. Ó dẹ̀ mọ̀ pé àwa tóun parọ́ fún, a mọ̀ pé irọ́ lòun pa bí, because kò fẹ́ kí ìyàwó ẹ̀ lọ síbì kankan, torí ìfẹ́ tó wà láàrin wọn. He is claiming pé òun ló ń fún lọ́kọ́ náà yan fọ́nrán. Èmi ni mo lóyún mi. Portable fine jù lóko lọ. Portable má wá fún mi o. Portable is more handsome and even more presentable. Even kò yẹ pé Portable than Loko, than Loko. Tell me, if na you be Aunty Bola, kí ló máa ṣe?
Ẹ lè comment, ẹ nílé comment. Ẹ̀yin obìnrin, tó bá yẹ pé wọ́n ni Àǹtí Bọ́lá, tell me, tí ọkọ ẹ wá dé lásìkò yẹn, kí ni wàá ṣe? Wọ́n ránṣẹ́ sí, kò tí ṣàyè fóònù, wọ́n ránṣẹ́ sí ọkọ Àǹtí Bọ́lá níbi tó ń travel lọ, ló wálé, ló fẹ́ máa jà, ló fẹ́ lọ gbọ́lọ́pàá, owó wà, àfọlọ́pàá mú lòkù lóko níbo èmi bọ́lá mọ̀ mi. Àǹtí Bọ́lá bímọ fún lòkù. Ẹ pé mo sọ fún yín pé ẹni tí Àǹtí Bọ́lá yẹn wá sọ́dọ̀ ẹ̀, oní tíátà ni. For you to know pé I know what I am saying and I can say it anywhere. Ó deep gan o. Èyí tí mo lè gé lórí fún yín ni mò ń gé fún yín. Ṣé oyún yẹn mistake ni? And I was not there when they said ọkọ Àǹtí Bọ́lá sọ wípé ibi tóun lọ ti lọ ṣe oògùn, tóun lọ sí ọkọ̀ travel ló máa ń wà ní pé ibẹ̀ yẹn wọ́n ṣe iṣẹ́ kan fún un wípé ní oṣù táwa yẹn, Àǹtí Bọ́lá ò lè mú oṣù yẹn jẹ tó máa fi lóyún. Mi ò mọ̀ o, I was not there. Ìyẹn, I was not there. Do we say oògùn tí wọ́n ṣe níbi tó pa Àǹtí Bọ́lá lọ ló ṣiṣẹ́ tí lóko fi kí Àǹtí Bọ́lá mọ́lẹ̀ tó fi fún Àǹtí Bọ́lá lóyún? Do we say ọkọ ló lọ ṣoògùn ní ẹ̀pẹ́, ọkọ ló mú kúrò lé torí ìyàwó tó ń fẹ́ lè tán ló di gànmọ̀gán náà, pé ìyàwó ń di bá fa wàhálà àgbà tí ò bímọ òun ló ń sọ pé òun ló ń tọ́jú àwọn ọmọ ìyàwó yẹn bẹ̀tọ́ pé ọkọ fẹ́ kọ́kùnrin balẹ̀ lọ́kọ́ ṣe mú kúrò. Ó máa wá síbi tí kíní ẹ̀sẹ̀ tẹ̀lé, ó máa ń wá dáadáa, tá a mọ̀ ẹni tá a mọ̀ dáadáa ni. Do we say oògùn tọkọ lọ ṣe lórí flex lára lóko? Oh my God, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí, kábíyèsí, kábíyèsí tó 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 tó, kábíyèsí Ọlọ́run. Do we say oògùn yẹn ló ṣiṣẹ́ or do we say Ọlọ́run ò ṣe mistake ló mú lòkó àtàǹtí Ìyábọ̀ kọlura wọn? Ibo nípàdé ọlọ́jà pẹ̀lú asẹ́wọ́n? Níbo báwo? Number one, Àǹtí Ìyábọ̀ kì í ṣe alápẹpẹ, kò kí ń ṣẹni tó lápọn, bó ṣe lówó tó, kò ń ṣe tó wà flashy. Báwo náà ṣe bára wọn sùn? Ṣé Àǹtí Ìyábọ̀ tó fi aṣọ ó fàjọ bojú ni? Wẹ́ẹ́ kò sí wàhálà. Mo kàn láyè láti sọ fún yín pé ọmọkùnrin làǹtí Ìyábọ̀ bí. A dẹ̀ ṣe kó mọ. Even ní ọjọ́ kó mọ lóko, àwọn ìyàwó tó fẹ́ tọ́jọ́ jẹ́ set, tó ọmọ kékeré ní lóko, tọ́jọ́ jẹ́ set, àwọn ọmọ mẹ́ta, ṣé mẹ́ta ló ti bí àbí méjì nígbà yẹn? Lóko òkú ọmọ kankan bẹ́ẹ̀ lórí tàǹtí Ìyábọ̀ yìí, gbogbo àwọn ìyá ọkọ, àwọn ìyá ọkọ gbogbo ọ̀nà dáná wa ẹ kò mọ ní kíní kan kíní kan, wọ́n ṣe kò mọ̀ tó wọ́n pa àǹtí Ìyábọ̀ lówó lọ́wọ́. And make I shock you, ọjọ́ ìkómọ Àǹtí Ìyábọ̀, ọkọ Àǹtí Ìyábọ̀ wà ń bẹ̀. Ó wá tún kérò wá wípé lẹ́yìn ìkómọ yìí, òun mú ìyàwó òun lọ sẹ́, ìyàwó òun ò ní fẹ́ lóko. Kábíyèsí Ọlọ́run, òun mú ìyàwó òun lọ lẹ́ni ìkómọ, ìyàwó òun ò ní súnlẹ̀ lóko, tó pé ọkọ àǹtí Ìyábọ̀ kò fẹ́ kí lòkó wọ́n ọmọ. Ìṣọ́ọ̀kì ó ṣọ́ọ̀kì èmi náà, torí tí òjò bá ti máa pa aṣọ mọ́yàn lára, á jẹ́ aṣọ rẹ̀. Tí aṣọ tí mo wọ̀ yóò máa ṣó mi báyìí, aṣọ tí mo ṣé mi máa ti ṣó gbára mi báyìí? Ẹ gbà mí, ẹ gbà mí. Aṣọ tí mo wọ̀ yìí kò máa ṣó ara mi, bó dẹ̀ ṣó ẹ̀yin lẹ́mọ̀ o. Ẹ wo ìtẹ̀fẹ́ wò kẹ̀kájú yín sẹ́gbẹ̀ẹ́ kan. Tójú bá máa pààyàn, tójú bá paṣọ mọ́yàn lára, á jẹ́ aṣọ rẹ̀. Máa yẹn ń sọ wípé tó má ti máa gba ìyàwó lọ́wọ́ òun, á jẹ́ tó yẹ pé òun àti ẹni jọjọ dúró figagbága pé ẹgbẹ́jẹ́ ló gba ìyàwó òun, á jẹ́ tóun lè náwó sí bí pé kán ní tàjẹ́ ẹnu fẹ́ fi mò ń wo ẹni tó ga nínú ayé, kí wọ́n á wo ẹnìkan kán lẹ́nu yẹn ló gba ìyàwó ẹ̀, Bí kán ní conductor kan, conductor kó gbéyàwó Portable. Portable tiẹ̀ kọ́, mo kàn láìpẹ́ Portable sọ orúkọ ẹ̀ ń kó sí mi lẹ́nu. Ẹ bá mi wẹ́ni tó ga nínú ayé, kó wá ní conductor. Conductor èèyàn ní conductor náà o, I don't know, mi mo fi ṣe fẹ́ put ẹ̀. Kó wá ní ẹnìkan tí é pé nínú ayé ẹni mo fọlọ́run bá ṣẹ̀rí ló kó òótọ́ kó táwọn tó ń ṣiṣẹ́ fún àǹtí Ìyábọ̀ ló kó láǹtí Ìyábọ̀ bímọ fún. Please, tó bá yẹ pé wọ̀ láǹtí Ìyábọ̀, kí ló máa ṣe? Tọpọ ẹ dẹ̀ dé sásìkò yẹn. I am not supporting ṣìnà. Ṣe mọ̀ pé tàǹtí Ìyábọ̀ yẹn ó ní clause, so ẹgbẹ́ kan ló wà. Mo ti ń ṣeré. Ọba Elégùṣì, back to you, sir. Tó bá ṣe wípé ẹ mọ̀ nípa kú Mohbad, tó bá yẹ pé ẹ̀yin lẹ ní Mohbad, ọ̀ bóyá ẹ̀yin náà ṣe ṣọ̀kíṣọ̀kí, wọ́n ní transformer ni Wùnmí. I will not say bẹ́ẹ̀ ni. Wọ́n ní transformer ni Wùnmí, I will not say bẹ́ẹ̀ kọ́. Ṣe mọ̀ pé mi ò tẹ̀lé Wùnmí jáde, mi ì mọ èèyàn tó ń bá sùn, torí many of people tó sọ pé, ah, transformer ni ó ń tanná ká ni. Ìmíì nínú wọn tó bá ní kó bẹ̀rẹ̀ sí ní kàyé ọkùnrin tó ti gorí ẹ̀, Ọlọ́run bá tó bá gbé higher education fún ẹlòmíì nínú wọn, àtọ́níṣọ táwọn àtọ́ní ẹlòmíì nínú àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó bá pàdé tó ti bá sùn míì, kò dá mọ̀. Kò lè yá àwọn ọmọ olówó tó ń gbé kò yìí o, àwọn tá a gbé ghetto ló lè yìí. Ẹlòmíì lára àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó ń bá sọ wípé wá ká yọkùn tó ti bẹ́ẹ̀ sùn, higher education ni o, á dẹ̀ lu higher education 80 leaves àtiwájú àtẹ̀yìn, á dẹ̀ lò tán, a máa kọ́ báyìí tí ò tún ní rántí àwọn míì. Ṣùgbọ́n Ọlọ́run má fi wá ṣẹ̀sìn. Tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀. Ọba Saheed Elegushi, please, if you know about this, save Liam. Ẹ yẹ kí Liam rógo ẹ lò, ẹ save ẹ, ẹ yẹ kó rógo ẹ lò. And if nobody is coming for Liam for now, I will still come back to you, Ìyá Wùnmí. If nobody is tẹ́lẹ̀ mọ̀ wípé ọmọ yín ò mọ̀ nípa ikú Mohbad, tí ò bá ti mọ̀ nípa ikú Mohbad, ẹ fogún sílẹ̀. Gbàtán bí Mohbad sọmọ kó máa ní tó ní ni, àbí kí ni tí Mohbad ní gangan? Kábíyèsí Ọlọ́run, kí ni tí Mohbad ní tí Liam ò lè ní times 1 million ẹ̀ tẹ́ bá sún ọjà yín? Then this aunty tí wọ́n show, tí wọ́n send video ẹ̀ sí mi, aunty yẹn, wọ́n send video aunty kan sí mi tó ń gbé ọbẹ̀ Elégùṣì ṣépè, tó ń sọ pé ó ṣẹ̀sìn awọ́rò, Liam ó máa dàgbà ní, wọ́n máa rí wò ní, ó máa lé lọ́dún kan ní. And this aunty, bóyá aunty ni, I don't know, àmì máa pẹ́ everybody ní aunty. This aunty tó ń ṣépè, aunty, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o, wàláyì. Àǹtí, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o, tàláyì, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́. Àǹtí, tó wáyé pé ń tẹ́ gbójú òkun lé kò jẹ́ ní àgbá ń kọ́. Many people ni wọ́n ti sọ pé àwọn ti dóhùn mi rí, àwọn ti dóhùn mi rí. Tó bá ṣe pé lára àwọn tí wọ́n ń sọ yẹn, tọ́wọ́ bá wọn fi ń fi ṣe yẹ̀yẹ́ yẹn, tó bá yẹ pé lára wọn ni àtọ̀ ẹ̀ di Mohbad ló di Liam ńkọ́? All these people coming out, ẹ àṣànà ni èmi náà ṣe ń bẹ̀, ìwọ náà tó pé ẹ wà ní country tí ò ṣiṣẹ́ ni. It's just because you guys are in a country that is not working. If you are in a country that is working, kí ló dé? Kí ló child support ló máa rán yín, ló máa ṣe ṣégè fún yín? If Nigeria is working, kí ló lè tó rẹ̀ yẹn? Gbogbo yín lọ máa kọ́ DNA yín jáde, a máa lọ ṣe DNA test, a máa wá gba child support tó bá já mọ́ lọ́wọ́ tí yín á fẹ́ ẹ̀rún. But Nigeria is not working. Kò sí nǹkan tó ń jẹ́ child support.
And how on earth ló máa ti bá obìnrin sùn, máa bọ́ta pé ẹ obìnrin tí mo ti bá sùn? Ẹ jẹ́ ká máa protect dignity àwọn obìnrin díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, obìnrin mi lè jẹ́ ẹ kárílé o, ó ṣe ń bí o, ó ṣe lọ́run o, ó ṣe ń tí tán bá sọ ìtàn ìyá ọmọ mi fún, tó bá pé possible kí wọ́n ṣí gàgá ìtàn ìyá ọmọ ẹlòmíì, ẹlòmíì á mọ̀ pé ìyá òun sísí ẹ̀ ó worst ju ti Wùnmí lọ. Ó mọ̀, ó lè mọ̀, ó lè mọ̀. Tó bá sọ ìtàn ìyá ọmọ ẹlòmíì, bó ṣe ya kárí ilé tó, á mọ̀ wípé ìyá òun ó worst ju Wùnmí lọ. Èmi mo làwọn ọmọ mi, ọkọ mi ò bẹ́ èmi lọ́kọ mi, ọkọ mi, ọmọ mi, ọkọ mi ni mo bí wọn fún. Tí wọ́n bá mọ́ jàre, ṣé ìyá tó bí ẹ ṣọ́wọ́ ẹ mọ́? Yes, I'm gonna tell you a story, not today, but next time, of ẹni tó súnmọ́ mi kan, bàbá kan tó súnmọ́ mi kan, bó ṣe wá sí ayé yìí. Bàbá tí mò ń sọ yìí, èèyàn gbòógì ni ní Nàìjíríà yìí. Mi ò ní dárúkọ wọn torí èèyàn ńlá ni wọn tọ́lọ́run ti gbà fún ní Nàìjíríà, ní London, ní France, lamẹ́ríkà. Profession wọn tó jẹ́ wípé kò sí ẹni tó wà láyé tí ò nídìí ẹni, tí ò nídìí bàbá tí mò ń sọ yìí. Kò sí tó bá wà tó bá pọ̀ wà nú ayé yìí. Kí ló dé fẹ́ flag show yìí? Problem tiyín nìyẹn. Problem tiyín ò nìyẹn. Bẹ̀rẹ̀ sí ní flag ẹ̀. Somebody said, Wunmi said, Liam does not belong to Mohbad. I have told you, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wípé bọ́rọ̀ yìí ṣe ń lọ, Wunmi will later say that. Àwọn tó máa ń follow mi náà máa mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀. And mo tún sọ wípé what of tí ìyá Liam, ìyá Mohbad gan bá bọ́ta, tó bá bàbá Mohbad kọ́ ló ní Mohbad nǹkan? Ìyá Mohbad padà sọ bẹ́ẹ̀ àbí ò sọ bẹ́ẹ̀? Ó padà sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ máa débì kan tí wàá sọ pé ó dáa, ìwọ kọ́ ló lọ́mọ yìí. Let me be. Ìwọ kọ́ ló lọ́mọ yìí. Because Nigerians, all you want to hear is the negative. And they just tell you, ó dá, òun kọ́ ló ní. Òun kọ́ ló ní. Because she knows that is what you want to hear. But yet, ṣe filẹ̀, ẹ filẹ̀, because Nigeria is not working. If Nigeria is working, aláwọn èmi sọ pé àwọn tí wọ́n wà nílùú òyìnbó tí wọ́n ń ṣe èpè lé Liam yẹn, tó bá bí wọn re, tó bá bí wọn dáadáa, irú tí wọ́n ń ṣe fún Liam, kí wọ́n ṣe fún ọmọ anybody ní ìlú tán wà yẹn. I don't want to know ìlú tán wà, bóyá Amẹ́ríkà náà wà o, bóyá London ni o. Ohun tí wọ́n ṣe fún Liam yẹn sẹ̀, bí wọ́n ṣe ń ṣe ìpèlé ọ̀tá Liam yẹn, ẹni kí wọ́n mú ọmọ ẹnìkan l'abroad mẹ́ẹ̀kan ṣépèlé, wọ́n á fi tírélà òkú ẹ̀wọ̀n lọ bá wọn lé. Èyí tó bá kù tí wọn ò lè ṣe tán, wọ́n á fi ṣe souvenir fún àwọn ọ̀ràn wọn. Because Nigeria is not working. How can you ask me? How can you ask me for the DNA test of my child? How dare you? Who are you? Ṣé wọ́n lọ́kọ mi ni? Ìwọ kọ́ náà. But Nigeria, ó gba olè, ó gba ọ̀lẹ, ó gba dọ́kọ̀dọ́kọ̀. Nigeria gbolè. Thank you for sharing the video. God bless you. Nigeria gba olè, ó gba ọ̀lẹ, ó gba dọ́kọ̀dọ́kọ̀. Òní ẹnìkan lè bọ́ta. Do you know níbi bíi ọmọ pé níbi bíi wàá pàrọ̀ tó máa sọ pé kí ló máa ń sọ náà? Èèyàn tó bá sanra báyìí, tó sanra, ṣó mọ̀ pé lamẹ́ríkà mi bí wọn ò bí ẹrẹ, wọn ò bí ẹ dáadáa, kò rí ẹni tó sanra kó wá pè ní ọ̀rọ̀ bọ̀. Mi sọ pé Nàìjíríà tó Nàìjíríà tẹjọ́ bára yín ṣeré o. Kò rẹ́ni kó máa lọ ẹ̀ kó sanra báyìí, kó wá ní ẹ báwo ni wọ́n ṣe tóbi báyìí, wàá lọ sẹ́wọ̀n.
Mi sọ ìlú mi o, ìlú tẹ̀mí wà yìí, wàá ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n. Because wọ́n á sọ fún ẹ pé bó ṣe mọ̀ kí ẹ̀ pò sanra yẹn, ó lè torí ẹ̀ parẹ́. Wàá lọ sẹ́wọ̀n. Ó wá léèyàn tó gbẹ. Ó wá ní kí tẹ́lẹ̀ dàbí tí ń gbẹ kú báyìí. Ẹ̀wọ̀n ló wùn lórí ẹ̀. Àyàfi tí ò bá ready àti take up pẹ̀lú ẹ̀. Ọ̀rẹ́ tó lójú kan, olójú kan, òun fẹ́ wọ̀n ṣeré ni. Ṣerú ilé yóò tún máa bèrè pé Yorùbáwùyí fún ẹ ní DNA test ọmọ ẹ, èmi ò ní bẹ́ẹ̀ rojọ́, máa já bẹ́ẹ̀ rojọ́. Nígbà tó yẹ pé New York government tí allow mi láti gba lọ́ọ̀yà, government lawyer, government lawyer wà fún mi ní New York tí màá lówó lọ́ọ̀yà tí mo lè fi ní kán jù ẹ níwèé máa lawsuit ẹ, wọ́n máa fi tẹ́pù rẹ̀ máa bẹ́ẹ̀ fi wọ́n lórí gbogbo wa ṣe ń pé nílùú táwa yìí. Òfin ká everybody lọ́wọ́ kò, òfin ó mú anybody dání tó pé kò sí òfin ni. Ọba Elégùṣì, please sir, sir, I am begging, mo fọlọ́run bá bẹ̀yìn, please save Liam. Tó bá ṣe wípé ẹ̀yin dẹni Liam, ẹ ṣe DNA test abẹ́lé, ìyẹn tẹ́ bá lọ́wọ́ nínú kú Mohbad o, because wọ́n ń gbé, wọ́n ń jùlẹ̀ ni, wọ́n lẹ lọ́wọ́ ń bẹ̀ kíní kan kíní kan. I will not judge you. God bless you too. I will not judge you. I don't know bẹ́ẹ̀ lọ́wọ́ ń bẹ̀ o, mi ò mọ̀ ń pẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi ò sí ń bẹ̀. Ọ̀tọ̀ ní Naira Marley ló pa Mohbad, ẹ̀rí kí mi dárúkọ mi Naira Marley pòun ló pa. I will not judge. Èmi o, Yorùbáwùyí, I will not judge. Ọ̀tọ̀ ní Sam Larry ni, ẹ̀rí kí n máa wọ́n sọ pé Sam Larry. Èmi Yorùbáwùyí, I will not judge. I will never judge anybody. Ẹni tó pa Mohbad, ó ti hàn sí Mohbad. Ìrírí ayé pọ̀ o lóríṣiríṣi. So kábíyèsí ọba Elégùṣì, tó bá ṣe wípé ẹ̀yin lẹni Liam, please save Liam from èpè, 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 èpè ojoojúmọ́. And I will still call on President Bola Ahmed Tinubu. But somebody said, Babatunde ní ma, what is your stance on this matter? And Abu Oluwatosin said, God bless you, my brother. My stance on this matter is somebody, Babatunde Oluwatosin, there, Babatunde and Oluwatosin, my stance on this matter is for me, you, and all gbogbo abiyamọ to know that Liam did not come to this world by mistake. That Ọlọ́run ò dá Liam by mistake. My stance is for you to know that Liam is an infant. Èpè tí wọ́n ń ṣẹ́ fún ó ti pọ̀ jù. That boy did not come to this world by mistake. And you never can tell. Bí mo ṣe wà yìí, kò sure mi ò lè di governor of any state. Kò sure fún mi pé mo lè di governor mọ́. That Liam, ó ti mọ ibi tí èmi àti yín dé, ó ti mọ what wa. Can you tell me nǹkan tí Liam lè dà ní 10 years to this time? My stance is for me and you to save Liam from èpè. He's innocent. Àbí Liam innocent ni? He's an innocent infant. An innocent baby. A baby tó yẹ kó máa mú ọyàn ìyá ẹ̀ lọ́wọ́. The girls are not to blame. Go and read that book, the novel by Olarotimi. Yorùbá lẹni tó kọ̀wé yẹn. When we were in school, tí mo ti act nínú The Gods Are Not to Blame ni mo ti gbé sórí. Go and watch that, go and read that book or novel yẹn, lọ kà á. You will know in anything that happened, the girls are not to blame. My stance is that that baby is an innocent child. I am not defending Wunmi. Neither am I defending Mohbad.
Neither Oba Elegushi, nor Naira Marley, nor Sam Larry, nor whoever that partake in this case. My own issue ni pé save that boy. Even Naira Marley can do it. Somebody says, so it's only DNA that can stop the bully. Okay, let them continue. Let them continue until they meet their Waterloo. Tó wáyé pé DNA test ló máa stop èpè tí wọ́n ń ṣe fọ́mọ yẹn. Let them go ahead. Wùmí lòun ò ní ṣe DNA test. Okay, let them go ahead. That one day will be one day. When monkey go go market, he no go come back. When Liam will grow up and will happen to be a helper to your child, to my child, or to anybody child. And then my video, your video, their video will surface on Liam computer. Bóyá gba àwọn tẹ̀lé máa lo computer mọ́. And he will ask your child, my child, their child, ṣé màmá ẹ ní kinní kan? Ṣé bàbá ẹ ní kinní kan? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. And Liam will be able to welcome any one of us pé ẹ jókòó mà, ẹ kú ọjọ́ mẹ́ta mà. Ọkọ mi, báwo ni? Wọ́n ní ìwọ ní kinní kan. Bẹ́ẹ̀ ni mà. Wọ́n fún ó rẹ̀ pé ilẹ̀ ń jẹ́ wuyì nígbà kan ní 2024 or so. Ìgbà yẹn àwa wà ní baby. Èmi mò ń jẹ́ Yorùbá Wuyì. Wọ́n lẹ̀ ń ṣe máa ń sọ̀rọ̀ lórí kinní, gbogbo bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀ nígbà yẹn. Bẹ́ẹ̀ ni kinní kan. Mọ́mì, ẹ wo fídíò yìí, ṣé ẹ̀yin lẹ ṣe nígbà yẹn? Then you will see yourself. Ah, Liam yẹn, ó máa ṣe gbá ni, ó máa ṣàwo ni, ó máa ṣe kòkó bàbá sásùn ní gẹ́gẹ́gẹ́. How will you feel? How? Wàá dọwọ́ bojú ni, because you are judging Liam. Even Naira Marley can stop this èébú tí wọ́n ń bú Liam. Sam Larry can stop it. Ẹdìyẹ ò ní kú kí wọ́n dẹyin ẹnu. Either Mohbad ló bí Liam, either Mohbad kọ́ ló bí Liam, Wùnmí ọmọ abẹ́nú wọn ni nígbà kan. Ọmọ abẹ́nú wọn ni nígbà kan. Fúnmi Bello, orí àwọn tó ní ẹ ò pé. Fúnmi Bello, àwọn tó ní ẹ, àwọn tó ní ẹ, orí wọn ò pé. Fúnmi Bello, orí àwọn tó bí ẹ ò pé. You don't come to my page. So excuse me, you don't come to my page láti wá kọ́ńtọ̀kọ̀tàn. Màá ṣá ẹ sí block, màá kọ́ ẹ lọ bá àwọn tó bí ẹ ná, màá wá ṣá ẹ sí blocking. Fúnmi Bello, please, somebody should just put something on that Fúnmi Bello, Fúnmi Bello, whatever. Fúnmi Bello, somebody should just put, ẹ má kọ comment kìíní kan sí. Fúnmi Bello, orí àwọn orí ìyá tó bí ẹ ò pé. Ìyá ẹ ló ń sọ bullshit. Ìyá tó bí ẹ ló ń sọ nonsense. Ṣá ẹ sí blocking. Orí ń ṣàwọn tó ní ẹ. You don't come on my page láti wá sọ nonsense. Please, Fúnmi Bello, ẹ bá ẹ jẹ́ kí n block olórí burúkú. Lá Fúnmi Bello, whatever you are, kó rí burúkú kó lórí page mi. Save Liam. Save Liam. Save Liam. This Fúnmi Bello, ọmọ tí kò mọ ìyá àti bàbá ẹ̀. Maybe I will unblock you. Wàá wá wo show ìtàn, máa ṣe wàá block ẹ̀. I want you to wàá wo show ìtàn tó máa fi ìyá ẹ̀ pa gan. Wàá mọ̀ pé page tèmi ò kì í ṣe page tèmi máa wá ti máa wá ń búyàn. You don't come here and block and bú mi. Orí ìyá ẹ̀ ò dáa ni. Ta lẹ gbẹ́ ìyá ẹ̀ níbi bíi? Ta lẹ gbẹ́ ìyá, ta lẹ gbẹ́ ìyá tó bí ẹ níbi bíi? I'm gonna block you. Wàá wá wò, tó bá wò tán, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. So máa wò mí báyìí. Somebody said, Yorubawuyi, then how do we settle this matter? The matter, e no concern me. Problem tell problem tẹ́ mọ̀ ni whose fault about this Liam issue? Problem tẹ́ mọ̀ nìyẹn. Because you come and watch all videos tí wọ́n bá ti fẹ́ protect either Liam.
Pẹ̀lú hatred mind. How they will settle that matter, e no concern me. Tí Wùnmí bá mọ̀ nípa ikú Mohbad, let her pay for it. Kò kàn mí. I don't know and I don't want to know. I don't know and I don't want to know. Tí Wùnmí bá mọ̀ nípa kíni Mohbad, let her pay. Ìyẹn ò kàn mí. Òpònú Fọlá tọwọ́ bọlá ẹlẹ́sìn ẹlẹ́sìn ni ẹ́. Wùnmí son is not belong. Even English here ò correct. Wùnmí son is not belong to Mohbad. Òpònú, who is your father? Fọlá ẹlẹ́sìn ẹlẹ́sìn, ta ni bàbá tiẹ̀? Tell us, èèyàn mẹ́rin ló ti bá yẹ ẹ̀sùn wọ́n tó gbé oyún ẹ̀ fún bàbá ẹ̀. How do you say that? But because you are in a non-working country, because we are in a non-working country, that's why you say you confirm it. Are you a doctor? You just confirm it. Kò belongs to. So for those of you that ask me questions, your answer is, I am less concerned how they will settle the case. The case is already in the court. I am calling on President Bola Ahmed Tinubu, Governor Sanwo-Olu, Naira Marley, Sam Larry, and whoever tó bá ní agbára, tó bá ní voice láti save Liam. Just save Liam. That is my concern. Wùnmí o, tó bá wọn pa kú ẹ, let her pay. Ìyẹn kò kàn mí. You guys can save Liam. You can make bóyá ilẹ̀ mo rí nǹkan ilé kọrin nǹkan nǹkan ṣe kíní kan kíní kan. I know if Portable intervene now, everything go calm down. Everything ma I don't care about Wunmi kíní kan fọkọ èèyàn mẹ́wàá ló ṣe wá sùn èèyàn. I no, I don't care about that. All I care about is Liam. Liam is not a mistake, for goodness sake. Coming to this world for Mohbad and for Liam is not a mistake. Wọ́n tó bá ṣe wọlé lọ wo láti bẹ̀rẹ̀. Liam is not a mistake. Nǹkan kò sí tọ́lọ́run ò lè ṣe, but Ọlọ́run ò lè ṣe nǹkan ẹyọ kan. Yes, Ọlọ́run, ah, Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Ọlọ́run ò lè ṣe nǹkan ẹyọ kan. Kí lẹ mọ̀ tọ́lọ́run ò lè ṣe? Ah, kò sí, ah, woman yìí dé, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run ò lè ṣe mistake. That is the only thing tọ́lọ́run ò lè ṣe. Ṣé wọ́n ẹ̀ṣẹ̀ ń dóhùn mi ni? Kí ló tó yún òdúró látijọ́ yìí tí wọ́n ti ń bá sùn? Ó ṣe wáyé pé oyún Liam ló dúró. Ṣé lẹ́yìn Liam sì, òun àti Mohbad, kí Mohbad tó jáde láyé, ṣé wọ́n bára wọn sùn? Kí ló tó yàn mí ò dúró? Liam is in this world for a purpose. A purpose tí èmi àti yín tí a ò lè sọ pé ìdí tó fi wà láyé lélẹ̀. Even you o ò lè sọ purpose tó fi wà láyé. Ẹ má fi question pa mí. Hello ma, kí ló ṣẹlẹ̀? Hello ma, hello ma, what is the question? I'm gonna answer two or three questions now. Hello ma, mo wà lára àwọn tí ó like page yín. Inú mi máa ń dùn tí ẹ bá ń fi ọ̀rọ̀ ìdílé Wùnmí àti àwọn ẹbí ọkọ ẹ̀ sílẹ̀. Inú mi máa tẹ́ bá fi ọ̀rọ̀ Wùnmí àti àwọn ẹbí ọkọ ẹ̀ sílẹ̀, nítorí pé ìyá àti bàbá Mohbad wọn kì í ṣe abiyamọ gidi. Kò yẹ kí wọ́n pariwo ọmọ yẹn rárá. Ọmọ olókìkí bíi ti bàbá ni. Ṣé kí gbogbo ayé ló máa ṣe DNA? Ọmọ àlè máa pọ̀ gan ni. Kí wọ́n má sọ ayé Mohbad di òfo. Á dára fún yín mà. Ìyá mi Roslyn, I love your comments. Yes, pé kí n fọ̀rọ̀ àwọn méjì sílẹ̀. I have said it in my first part, mo kọ́ ṣe bẹ̀ dá sí wípé bàbá Mohbad àti ìyá Mohbad, àwọn ni wọ́n ṣe dáadáa. Maybe they will have get justice. They will have got justice for Mohbad. Tipẹ́tipẹ́. There are sometimes mistake that man ṣe nìyẹn. There are sometimes you need to act like a fool to fool those who think they are fooling you. Ẹ mọ̀, you don't know. You don't know. Ìgbà míì wàá ṣe bíi tó bá fẹ́ mú ọ̀bọ̀, wàá ṣe bí ọ̀bọ̀. You have to act like a fool to fool those who think they are fooling you. See, Let me quickly tell you this, and I'm going to round this up here. But mo ṣe bẹ̀rẹ̀ show. Mo fẹ́ wá sórí show, èmi ò kí ẹ o, màá kàn jọṣọ kan sọ́rùn ni. Ibi tí show bá ti bá mi ní, bí ṣe wà ìwó. Ó ti rí, mo ń jẹ fruit lọ́wọ́. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́. Lọ́rọ̀ Liam wá sí mi lórí. I just put my phone. Èmi ò kí ẹ, mo lè ṣe show anywhere. And they be like, "Oh, máa lé ẹ̀kọ́ lórí íńtánẹ́ẹ̀tì ni, you dirty Yorùbá wuyi." You know how I get more followers? More followers. Mo lo fóònù kan gbà yẹn, fóònù yẹn ni. Mi sọnù dè ní o, mi sọnù di èní. Tí bàtẹ́ nìkan bá ti ń fa issue, ó ní máa lọ lò kó lè bá àárẹ̀ ìbúbú. Mo lo fóònù yẹn gbà, mo wá lọ tẹ̀ nǹkan kan bẹ̀. Ó ti pẹ́, kò ṣe pé fóònù kékeré. Ó ti rí, kò ń ṣe fóònù kékeré o. A plot of land ní Kòròdú mo gbé dání. Mo tẹ̀ nǹkan níbẹ̀. Tí n bá ti wá ṣe show nígbà yẹn, àwọn tó ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́ náà máa mọ̀, orí mi máa ṣe palaha. Aṣọ tí mo wọ̀ yìí sìn, ó lè mú black jáde tó máa dọ̀tí. So wọ́n ti máa sọ dirty Yorùbá wuyì, èmi ò dẹ̀ kí n kà kún. Gbogbo à ń lo ring light, à ń lo kíní kan light yẹn, mi ò ń tàn. Kíní kan, kíní kan, ah, mi ò kà kún. Ó wá díjọ́ kan, bọ̀bọ̀ kan ṣógbẹ̀sán, ó wá wá sí page mi. Ó ní, "Go and work on yourself. You are," kí ló sọ, the third three àbí ó ṣàṣọ òyìnbó yẹn wípé ojú mi ti sag. Bẹ́ẹ̀ tí bá lo fídíò yẹn báyìí, gbogbo ojú mi, èmi mo lọ ṣe filter. Mo like máa ṣeré, mo ṣe filter àwọn tó máa ń di bí 80 years, 60 years yẹn. Mo ti wá ṣe kókó lórí fóònù mi, mo bí ṣe máa rí fáàsì ẹ̀. Èmi bá kúkú lò, èmi ò kíá kún. Mo wá ṣe 3 minute video, mo ti fàyàn pé, "Ah, this is me." Because àwọn tó ṣe mi náà, àwọn ti fẹ́ béèrè lọ́wọ́ mi igbá kan. Ìyá mi Zaka, ẹ káàbọ̀. Adéoyè, mo kí ìyá mi Monsurat. Àwọn ti fẹ́ béèrè lọ́wọ́ yín. Then I now see, tí n bá ti lo fídíò yẹn, tí n bá ti lo fóònù yẹn, I will see more comments. Kí ni mo sọ fún ẹ? I will see more comments, more views, more shares. Even àwọn tí wọ́n láwọn like me, they will come and they will comment. From there, Facebook bẹ̀rẹ̀ sí ní recommend the page mi fún àwọn èèyàn because I now see more viewers. Mo ti ṣe fídíò tí mo rí 3 million. Ṣé 3 million? Ó lé 3 million. 3 million views. Then Facebook now started recommending my page. And you think that people are now calling me, eh, bí fídíò yín, fídíò, ẹ má lo fún ẹ lọ treat ara yín o, ẹ má lo fóònù yẹn mọ́ o. You know what? I have many phones here. You see? I have many phones here. Many, many, many phones ló wà bíbí. You know they see, na big, big phones tí mo fi ń ṣe iṣẹ́, iṣẹ́ ni mo fi ń ṣe, not just phone, mo fi ń ṣiṣẹ́ ni. Many times, many phones here. So when I see that, wípé fóònù yẹn, ó ti rí fóònù. Pàtó pé fóònù yẹn, ó ń give more, more, more viewers. Even àwọn tí wọ́n like me, they will come. Mo wá bẹ̀rẹ̀ sí ní lo fóònù yìí 24/7. Mo wá bẹ̀rẹ̀ sí ní lo, and it give me more subscribers. Ẹ̀kọ́ tí mo fẹ́ kó kọ́ níbẹ̀ yẹn ni pé má jẹ́ kí anybody kó detect ayé ẹ̀ fún ẹ. Don't fall into their system, àbí kí náà máa ń pè é. Má jẹ́ kí anybody detect ẹ. Mi wọ́n wá mi gbóyìnbó. Má jẹ́ kí anybody kó sọ bó ṣe máa rìnrìn ayé ẹ̀ fún ẹ. Then I keep on using that phone. Even their followers are coming on my page to follow me because they just want to see who is that dirty Yorùbáwùyí. Ọ̀rọ̀ ayé nìyẹn. Àwọn tó ń ṣe justice for Mohbad yìí, we need to go and do DNA test. Trust me. Orí ahọ́n wọn, go and do DNA test. Orí ahọ́n wọn ló wà. Ìsàlẹ̀kùn wọn, they never want Wunmi to do DNA test. You know why? When Wunmi do DNA test, tá bá ti rẹ́ni tó lọ́mọ, ta ni bàbá baby, ta ni bàbá baby? Kò wọ́n ò ní wọlé lórí TikTok àti Facebook mọ́. Ilé ayé lórí yẹn. Ọmọ ìyá mi, ilé ayé. Kábíyèsí o, tọ́lé ọ̀gá mi, kọ́ba ó pẹ́ o, kọ́ba ó pẹ́. Orí ahọ́n ọmọ èèyàn ló wà. Kí ọba kú tènítọ̀la, ìsàlẹ̀kùn ọmọ èèyàn ló wà. All those people hailing you today, na lie. Na make you comot, make dem sit down there.
Àga tí wọ́n fi jókòó tó rò bóyá òun yan fada lórí ẹ̀, irọ́ ni o. Wọ́n ṣe máa gbé ẹ nídìí. Tó bá possible láti lé Ọlọ́run kúrò ní ibi tó wà, káwọn kan go over to ẹ̀, they are ready. They are what? They are ready. Sunday Igboho ń jà fún Yorùbá nation, ó ń jà fọmọ Yorùbá. Nígbà tí wọ́n lọ sílé Sunday Igboho, babaláwo mélòó ni wọ́n sọ pé ó lọ sílé Sunday Igboho? Babaláwo yẹn ń kọ́, àwọn ọmọ Ìgbò ni. Dey play. Babaláwo yẹn ń kọ́, ọmọ Fúlàní ni. Dey play. They what? Dey play. Àwọn tó gbójú òkùnlé, wọn ò ní jẹ ní àgbà. Pàṣẹ ń pariwo Yorùbá nation, Yorùbá nation. Tó bá délé ní pé Yorùbá nation dé o, tó bá ní Sunday Igboho ó yá wá contest fún president o, even though baba said òun ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀, tó bá ní Sunday Igboho wá contest fún president o, you will be shocked wípé ẹni tẹ́ ẹ̀ lérò rárá ló máa bọ́ta pé no, máa compete pẹ̀lú ẹ̀ ni, ẹni tẹ́ ẹ̀ gbórúkọ ẹ̀ rárá. Ọ̀rọ̀ ilé ayé nìyẹn. Operation #SaveLiam. Post yours first, ma. Okay. I'm one of your followers and I like you so much, ma. DNA test is needed just for peace to reign. If Olori Adebayo, you say you like me, you are one of my followers. DNA test is needed just for peace to. Mo fẹ́ sáré wo kíní. Mi ní bú yín because comment yín ẹ̀ bú mi, so mi náà ní bú yín. Mi ní bú yín. Mo kàn fẹ́ sáré wo. Oh, my sister, Nigeria lẹ wà. Sọ̀rọ̀ yẹn kò ní dùn mí púpọ̀. Nàìjíríà lẹ wà o. Nàìjíríà lẹ wà. So ẹ lè sọ pé DNA test is needed. Ẹ lè sọ. Ẹ pé àwọn tó wà nílùú òyìnbó, ẹ sọ fún wọn pé tán bá tó bẹ́ẹ̀, kí wọ́n sọ bẹ́ẹ̀ fún anybody nílùú yìí. You know, here people will go to hospital and doctor will ask you, "Ta ni bàbá baby ẹ?" And you will say, "I don't know." You don't know. You don't know that people will go to hospital here and they will ask, "How many months can the test you finish? Who is the father?" You say, "I don't know." And you don't know. You don't know. Wọn ò bí doctor rẹ tàbí nọ́ọ̀sì nílùú tẹ́mi wáyìí kó sọ fún ẹ pé, "What? You don't know? Oh, mẹ́tò fún ẹ lóyún." Some will say, they will even say with ẹ̀rín, "I don't know. I went to the club and I just got pregnant." That's it. And she don't even need to explain to you ibi tó ti gbóyún. Kò mẹ́tò fún lóyún, kò mẹ́tò fún lóyún náà nìyẹn. And does that ẹ̀hún kí lórúkọ president, ex-president America, ex-president Obama, Barack Obama, ta ni bàbá baby? See your life, all of you. Nobody is born by mistake. Ta ló tọ́ Barack Obama, ex-president of America? Ta ló tọ́? Stepfather. Why is everybody neglect Liam? Why everybody rejecting him? At last, kó ẹ pé òkúta tó mọ̀ lẹ́yìn kọ̀ pàtì á padà digunlé. Liam would later be the pillar tí ẹ expect. Barack Obama, ta ni bàbá baby? Ta ni bàbá Barack Obama? Twice president. You can see the first black man to become a president in America. First black man from Africa but wá the president of America. Ta ni bàbá baby? Ta ni bàbá baby? Many of you lẹ́ ń ta tó yẹ kẹ́ ẹ ta dànù, lẹ́ ń ta dànù. Ta ni bàbá baby? Sọ fún mi, ilẹ̀kùn bo ní Obama máa kàn ní èní kókókó, mo fẹ́ wá kí yín nílùú yín, tí wọn ò ní ṣílẹ̀kùn bẹ̀ fún? Just tell me. It's a question o. I am just asking ni o, èmi ò já o. Na asking me I dey asking ni o. Àwọn tí wọ́n ta Barack Obama, God bless Obama, àwọn tí wọ́n ta dànù níjọ́ kínní àná, ta ni bàbá baby? Barack Obama, òun náà ló ó pọ̀ ọmọ oṣù 5 láyé o, bí Liam o.
Mo mọ̀ pé àwọn kan tá dànù nígbà yẹn. Wọ́n á máa ríra wọn ṣe àbí. Wọ́n máa ríra wọn. Wọ́n ní wọ́n máa ríra wọn. Ah ah. Obama, Obama, Baraki, Baraki. Bí a tọ́nà yìí sọ ní Baraki. Wọ́n á máa ríra wọn. Àwọn ìyájọ́ kìíní àná. Tó yẹ kí bàbá stepfather ló padà tọ́. Wọ́n á ríra wọn ṣe ní ríra wọn. Single mother, single mother ló tọ́ Barack Obama. Wọ́n máa ríra wọn. The same time, the same way tí èmi àti yín náà tá máa padà rí Liam lọ́jọ́ iwájú ni. Ikú ò ní pa ẹ̀yin, ikú ò ní pè mí náà. This is when Liam need us. When he is helpless, he is hopeless, tí ò lè ṣe nǹkan kan, tí ò lè dá ṣe nǹkan kan. Ta ni bàbá baby Barack Obama? Tell me. Ta ló mú ẹ ga nínú ayé? Lára yẹn tá à ń pariwo Liam, ó máa dá ní, ó máa dàgbà ní, ó máa ṣoríire ní. Mélòó nínú wa ló ní ẹni tó dàbí Barack Obama nínú family? Tó bá ní Barack Obama fẹ́ fẹ́ ọmọ ẹni sìn, ó ní hesitate o. Ó ní o pé kò ṣe Yorùbá o. Ah, Barack Obama. Fọ́tò Barack Obama tó máa gbé sẹ́dọ̀ náà léyìn. Ẹ̀wọ̀n èrò tó máa wá kí yín. Bó ṣe máa rí fún Liam náà nìyẹn. Èmi àti yín àní ṣòfò ọmọ. Àwọn ọmọ wa tí wọ́n ń fojú ẹ̀gàn wò, wọ́n padà di ológo. Ẹ̀gàn á padà dògo mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run Ọba. Gbogbo èèyàn, gbogbo èèyàn pátá tó wà ní ayé yìí ló ní nǹkan tó bó ṣe Yorùbá Wuyì. Ah, that woman, oh, she laugh too much. Yorùbá Wuyì ní nǹkan tó ń palẹ́kún ní corner. You don't know. Ah, you don't know. Ah, Yorùbá Wuyì ní tó ń bà nínú jẹ́ ní corner. Ó mọ̀. Ah, she laugh too much. Ebi ò ní jẹ́ kẹ́ fún mi láì hypertension. Ta ni bàbá baby? Ta ni bàbá baby Obama? Mubarak, Obama, Baraki, Baraki àbí kí ló, àbí Baraki ọlọ́pàá, àbí Baraki army? Ta ni bàbá baby? That is how Liam will grow up and he will become the president. And mama fídíò yẹn máa show ẹ̀ fún Liam. Liam, ta ni bàbá ẹ̀? Na so, na so. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wùnmí lè yá anything o, I don't know. Tí ó bá ti lọ́wọ́ nínú kú Liam, òun ló lòbù ẹ̀. Òun ló ẹ̀. Òun ló nídìí ẹ̀. Ọmọládé lè mo rí àwọn comment yín. Òun ló nídìí ẹ̀ o. Ah, hey, má dá ẹjọ́. Never look down on anybody. Never in your life look down on anybody. Unless you just want to look the quality of their shoe. If you want to look down on somebody, you just want to look down on the quality of their shoe. Never look down anybody, anybody at all. Má bá wọn dán wò. Liam tí mo bí táwa dé. Ṣé wọ́n lè gbégbá president l'Amẹ́ríkà kan ní kí wọ́n á jẹ́? Kò possible. Mi ò lè, kódà mi ò lè di governor. Kódà Nàìjíríà gan kò sure fún mi. Liam lè padà di president. Ta ni bàbá baby? Tí Barack Obama òun tún sàn. Ẹ bẹ̀rẹ̀ sí ní flag show yìí, problem tí yín ni. Táwọn tó ń wò mí bá gbádùn mi, wá tẹ love and like button, wọ́n á thumb up. Tán bá gbádùn ẹ̀, tán bá gbádùn ẹ̀, wọ́n á fi yín lẹ̀kẹ́ flag ẹ̀. Ẹ jẹ́ ká tún kú òǹbẹ̀ tí Barack Obama ó wà lókè. Ẹ já sọ̀rọ̀ nípa kí lórúkọ ọmọ yìí, ẹ and sister mi Queen ọmọ. Ta ni bàbá baby? Ta ni bàbá Yorùbá Wuyì? Ẹ wá lọ ṣe DNA test tèmi náà. Kí lórúkọ Tatafo? Tatafo princess, kì í ṣe princess ti bàbá Ìjẹ̀ṣà o. Tatafo yé mo dẹ̀ post ẹ̀ ń jọ̀wọ́ o. Ta ló rántí Tatafo? Ah, kí mo fẹ́ forúkọ obìnrin yìí ṣe? Please save a sister o. Woman Tatafo yìí. Ah, mi ah, Ọlọ́run ọba. Tatafo, bóyá ọbẹ̀ kí n sọ̀rọ̀ ẹ. Tá bá rántí, tó bá rántí orúkọ Tatafo o. Ẹ jọ save a sister. Tá bá dẹ̀ rántí orúkọ ẹ̀, àní sọ nìyẹn. Princess tó ń ṣe comedy, Princess the comedian, kì í ṣe ti bàbá Ìjẹ̀ṣà o. Princess yìí, ah, oh. Èmi ò rántí orúkọ ẹ o, èmi ò rántí orúkọ ẹ. Mo like sister yẹn gan. Ẹ jọ, I love you too.
Ó dẹ̀ dùn mí. Ẹ ní ṣe àgbákò Ellen Paul. Ó tí gbọ́ story Ellen Paul. Ellen Paul, ẹ tí gbọ́ story ẹ̀. She is a professor here, a lecturer ní Amẹ́ríkà, Amẹ́ríkà tí àǹtí a níbi bíi Ellen Paul, Amẹ́ríkà tí àǹtí a níbi bíi Ellen Paul ti jẹ́ lecturer. Wọn bí ẹ kú, too much money. Wọn bí ẹ dá àwa tá a jẹ security, èmi tí mi ò kàwé, lecturer, professor, professor ní Ellen Paul ní Amẹ́ríkà tí wọ́n ń bíbí. Àwọn tí wọ́n ń kìkì ẹ̀, tí wọ́n ń pè lọ́mọ àlè lánàá, òun àti wọ́n ríra wọn lẹ́ni o. She spoke about them the last time she was interviewed. She spoke about their family. Wọ́n tẹ̀sán pé ẹnìkan ló ní Liam, ẹnìkan ló ní Liam. Ẹni Paul, wọn ò tiẹ̀ mẹ́ni tó lòun, òun ò tiẹ̀ lẹ́ni tó ní. Wọ́n wá sọ nínú family pé ọmọ yìí, Ellen gan ó lẹ́ni tán, Ellen tán sọ òun àṣàlù tiwọn, wọn ò jẹ́ kí wọ́n fún lórúkọ, wọn ò jẹ́ kí wọ́n fún ní orúkọ. Wọ́n fi èdè kan pè tí mi fẹ́ máa fi ẹnu mi sọ ni wọ́n fi ni wọ́n "Your next child will be Liam." I wish so. Orúkọ kan ni wọ́n fi ń pè Ellen Paul. Ó ní church bí tí àwọn ti ń gbé òun káàkiri ní pásítọ̀ kan bá bá wọn pé kí lorúkọ ọmọdé? Kò lórúkọ gbà tí ò ní bàbá. Ellen Paul ò ní bàbá, so kò lórúkọ. Ìyẹn wá ní ẹni ó ní pásítọ̀ wa sọ ìyá òun pé tó bá rí ẹnìkan tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ bí wọ́n bóyá sọ̀rọ̀ yẹn, wọ́n ní àǹtí kan ló máa ń tọ́jú mi bí yòó, kí lórúkọ àǹtí yẹn? Ó ní Ellen. Pásítọ̀ wa látẹ̀ ní ìlọ máa pọ̀ wọn yẹn ní Ellen. Wọ́n fi sọ ní Ellen o. Ó wá fẹ́ wọ primary school, wọ́n mú ọmọdé school, kí lórúkọ ẹ̀? Wọ́n ní Ellen. Kí lórúkọ surname ẹ̀? No surname, kò ní orúkọ bàbá. Àwọn tí ò ní bàbá máa lórúkọ bàbá. Wọ́n wá lọ sínú family house, wọ́n wá lọ bá àwọn family, bá àwọn family ìyá tó bí Ellen Paul. Ọ̀tá sórí ọ̀tá oníkálukú, different way ló máa gbà wá. Ogun oníkálukú, ẹni tó bá ti máa jẹ́ ológo láyé jọ́ tí wọ́n ti bí ní ẹni tó máa ṣe àgbákò fún ló ti dúró tì. Even àti wá sáyé ẹ̀, ó lè bá àgbákò wá sáyé. Ìgbà tó ń lóyún Jésù, kí Joseph wá ya wèrè kó lóun ò gba oyún Jésù, bí Jésù àṣejẹ́ Jésù nìyẹn. Kó wá ní owó ọba yẹ ẹ̀sùn wò ní gboyún ẹ̀, Jésù àpàdà di Jésù. Àbí you think when Maria get oyún Jésù, àwọn family kan ò ní bu ipò lọ gbóyún ọmọ àlè? Dey play, dey play. Àìmọye ló ti máa bú. Báyé ṣe wà nìyẹn. Ellen Paul wá lọ bá àwọn family tiẹ̀. Ellen Paul, JAMB question ẹni, God bless you for telling him JAMB question. Ellen Paul wá lọ bá àwọn family tiẹ̀ ń bọ̀. Ó ní ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ mi yìí tí ò ní bàbá yìí, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní family name, ẹ help wa, ẹ help mi, ẹ jẹ́ kí ọmọ mi máa jẹ́ orúkọ bàbá mi. Kí n bímọ ń sìn kọ́ ni wọ́n mẹ́ni tó mi mọ bàbá ẹ̀, kí wá pe àwọn siblings mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi pé ẹ jẹ́ kí ọmọ mi kó máa jẹ́ orúkọ bàbá mi. Àwọn family ìyá Ellen Paul, wọ́n yarí, wọ́n ní àwọn ò lè gba disgrace ọmọ sínú family àwọn. Ọmọ disgrace kò lè jẹ́ orúkọ bàbá àwọn. You see how Ellen Paul was neglected, rejected. Àwọn family yẹ wọn ò gbà kó jẹ́ orúkọ bàbá wọn. They don't want her. Wọn ò fẹ́ kó jẹ́ orúkọ bàbá àwọn. Ọmọ àlè ní, wọn ò fẹ́. Ellen Paul ò lè jẹ́ orúkọ bàbá ìyá ẹ̀. Somebody, a random person ló wá bọ́ta, ẹni tí Ellen Paul ìyá ò mọ̀, bàbá ò mọ̀, ló wá sọ pé, "Give her my name, give her my name." Sọ ní Paul, Paul, mo fi orúkọ mi lẹ̀ tó máa dì láyé kó di, because they believe pé ọmọ burúkú ni tí ò ní bàbá. Wọ́n fẹ́ kó kórí burúkú kan family wọn. Àzúmi pé wọ́n gbà kó máa jẹ́ orúkọ family wọn, bóyá Ellen Chukwu Emeka bí Ellen Chukwu rà bí Ellen kíní kan ní Yorùbá máa jẹ́ ògo yẹn. Professor Ellen Paul yẹn, Professor Ellen, orúkọ bàbá wọn ni wọ́n máa jẹ́. Ìdílé wọn ni ò bá ní ògo yẹn, but they rejected her the same way you guys are rejected. Then reject, you are rejecting Liam now. Ellen Paul, ẹni tí wọn mọ̀ rí lónìí, ẹ fún lórúkọ mi, ẹ jẹ́ kó máa jẹ́ orúkọ mi.
Kò kí ẹ̀ bí ó lè dàgbà kó dá mú rọ̀bà, ó lè dàgbà kó di aṣẹ́wó, kó borúkọ òun jẹ́, kò kí ẹ̀. Jẹ́ kó máa jórúkọ mi. Bàbá yẹn ń sìn tó máa ní wọ́n pe bàbá professor. No, tell me, ẹ má mi fẹ́ ṣe yẹ̀yẹ́. Ta ni bàbá professor when Helen Paul became the professor? No, mo ń bèrè, tó bá ní bàbá Professor Helen Paul, ta ni bàbá professor? Mr. Paul, Mr. Paul, Mr. Paul tí òdó tí ò tọwọ́ bọ̀, kò dó ya Helen o, kò mọ́ pa ẹ o. Ó ní bàbá professor lé ní. Now tell me, àwọn ọmọ tó kù tí ìyá Helen Paul bí, mélòó la gbórúkọ wọn? Mr. Paul tó gbórúkọ ẹ̀ kalẹ̀ fún Helen Paul, ọmọ ẹ̀ mélòó la mi láwọn ọmọ wọn ò ṣe dáadáa nínú ayé o, ṣùgbọ́n ọmọ wọn mélòó ni mo lè dárúkọ tẹ́lẹ̀ dárúkọ wọn? Mr. Paul, God bless you. Ẹ lè dárúkọ àwọn ọmọ wọn. Helen Paul ló tàn káyé yẹn. Lecturer ní Amẹ́ríkà bíbí yìí o. Mr. Paul ò mọ̀ ya, kò mọ̀ ya Helen Paul rí o, tó ṣe gbórúkọ ẹ̀ lẹ̀. Don't underrate anybody. Never look down on people unless you want to look down their. So somebody said, Abraham Mawula, only was Obama father killed the way Imole or Mohbad killed? It's a great question. Abraham Mawula. Only does Obama, okay, was Obama father killed? Fine. The way Mohbad was killed. Now tell us who killed Mohbad. Because you know he was killed. Wọ́n ló mọ̀ pé wọ́n pa ni o. Now tell us ta ló pa. Because if you know pé wọ́n pa ni, definitely you must know ẹni tó pa. Èmi mọ̀ pé wọ́n pa ni. Mo gbọ́ pé ó sick, wọ́n gbé lọ sí hospital. Wọ́n ló kú. Wọ́n pa ni, ìwọ ló sọ pé wọ́n pa nísìn. So we need to ask you, ta ló pa Mohbad? We just need to ask you because ìwọ ló máa mọ̀. Ìwọ tó mọ̀ pé wọ́n pa ni, ìwọ ló máa mọ̀ ẹni tó pa, ìwọ dẹ̀ ló máa mọ̀ kú tó pa. Ìwọ ló máa mọ̀, èmi ò kúkú mọ̀ pé wọ́n pa ni. Kò wọ́n sọ pé ó kú, wọ́n láwọn kan ló pa, ìwọ ló mọ̀ pé wọ́n pa, ìwọ náà sọ pé wọ́n pa, ìmọ̀ ẹni tó pa, ìwọ náà ló máa mọ̀ ẹni tó pa. And ṣé kí lorúkọ ẹ̀ ló pa? Liam ló pa. Tó bá pẹ́ lóòótọ́ ni wọ́n pa Mohbad, ṣé Liam ló pa Mohbad? We are talking about infants. À ń sọ̀rọ̀ ọmọ òpóòlù, ọmọ ọwọ́ tí ò mọ̀ kankan, ọmọ tí ò mọ tó ṣẹlẹ̀. Kán yé fún lépè oníru. Because you have many of you aggression ni. Yes, I know the situation of Nigeria. Nigeria ti le. Transfer aggression lẹ́ ń lò sí Liam. Ẹlòmíì ò fowó ọbẹ̀ lẹ̀ ń lé. Kó tó kú òlé, wọ́n ti sọ ní gi lórí. Many of you, ọkọ yín ò fún yín lówó ọbẹ̀. Ọkọ yín ò fún yín lówó ọbẹ̀. Irú Bọ́sẹ̀ Afọlábí, madam, nobody look down in anybody. The only thing the people want is clarification to know who is the real father of the boy. That is it. Jẹ́ kí n wo ibi tó wà. Bọ́sẹ̀, you are in Nigeria. How do I blame you? You are in Nigeria. How do I blame you? You are in a country that is not working. How do I blame you? Come here. Come to America. Come and ask me to do DNA for you, to clarify my children for you. Come over here. Come here. Come to America. Come and ask me there. Madam, ṣé onílé tó máa tàbí fi ṣe case? Come here. Come and ask me. Who are the father of my children? Or who is the father of my children? Come here, madam. Bọ́sẹ̀. Come and ask me. Kí n gbé lọ sí kóòtù. How do that concern you? Madam, àwọn ọmọ tí yín, ẹ lè fọwọ́ sọ̀yà fún wa pé bàbá ọkọ yín lè bí gbogbo wọn mọ fún. Tell us, ọkùnrin mélòó ló ti bá yín sùn? Ẹ lè sọ yọkùnrin tó ti bá yín sùn. Ẹ lè sọ, ẹ lè sọ, madam. Ẹ lè sọ. Tẹ́ bá wá lè fọwọ́ tí yín sọ̀yà, ṣé lè fọwọ́ tí mọ́mì yín sọ̀yà? Tẹ́ bá lè fọwọ́ sọ̀yà pé yes o, ẹ̀yin nìkan ni. Ṣé ẹ lè fọwọ́ tí mọ́mì yín sọ̀yà pé mọ́mì yín o, wọn ò ṣe ṣùkúṣùkú ní kọ́nà? You don't even know pé láyé àtijọ́ wọ́n máa ń ṣe kíní kan tó yẹ pé láwọn ìlú kan tí àbúrò bá bí àbúrò ń bá ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ sùn lọ́wọ́, ó máa fi fìlà sẹ́nu ọ̀nà. Many of you don't know ipò ń ṣẹlẹ̀ nígbà kan tí tó bá ń bọ̀ látoko, Tí àbúrò ẹ̀ bá ń rún ìyàwó ẹ̀ lọ́wọ́ nulẹ̀, á fi fìlà sẹ́nu ọ̀nà. O ò ní wọlé. O ò tí gbọ́ rí, o gbọ́ sórí yẹn rí. O ò ní wọlé, wàá ṣeré lọ ní. Àṣekún tó bá dé ló máa ṣe tiẹ̀ kún. Tó bá bímọ, ọmọ family ni. Mọ́ṣọ́rò ìdílé ilé ló wà. Àbẹ́ ẹ̀ tí gbọ́ sórí yẹn rí? Can you tell me bí a generation yẹn ló ti wá, àbí ni màmá, àbí ibẹ̀ ni bàbá tiẹ̀ ti wá? Tó yẹ pé bàbá tiẹ̀ gangan kò tiẹ̀ kò mọ bàbá tó ń pè bàbá tiẹ̀ gangan kọ́ ni bàbá ẹ̀. Wọ́n dẹ̀ bí wọ. If your bàbá is ọmọ àlè, ọmọ àlè ni wọ́n náà. Tell us now. Ẹni tó bá jẹ́ gbàlagbà lórí péjì yìí, tẹ́ bá mọ̀ pé kíní yẹn ṣẹlẹ̀ nígbà kan tẹ́lẹ̀ gbọ́ sí, please let us know. Tó jẹ́ wípé àwọn ìyá yìí, àwọn ìyá century century nígbà yẹn, ẹlòmíì tó yẹ pé àbálẹ̀ náà máa gbé wọlé ọkọ o, wọ́n gbọ́dọ̀ jábàálẹ̀ wọn. Many of them, ẹlòmíì lára àwọn ìyá yẹn, oògùn náà fi jábàálẹ̀ ẹ̀. Tó máa ti pẹ́ pé mo fẹ́ fẹ́ ọgbà kan fẹ́, o dẹ̀ fẹ́ gbàbálẹ̀ wọlé ọkọ, wọ́n á nà kán lẹ̀ fóbìnrin míì ní á kàn dá kinní yẹn kọjá ni. Tó bá délé ọkọ, tọkọ ẹ bá fẹ́ bá sùn, títí gbalasa lọ́nà Èkó ni, boom, lọ́kọ máa wọlé straight. Ah, ọkùnrin mi ò sí mọ́ mi. Àwọn bàbá wa tán gbójú tán gbówọ́, wọ́n máa mọ̀ wípé wọ́n fi nǹkan jábàálẹ̀ ẹ̀ ni. Wọ́n á dẹ̀ bo ìyàwó wọn. Ó bá ń lé, mo bá ń lé ni, wọ́n á bo ìyàwó wọn ni àwọn ọmọ ṣe ní àlùbáríkà láyé pàtàkì pé tó má báyàn sùn, kò sọ́kùn tó bá pé mo ti bá lágbájá sùn. Gbà tójú wà lóhun kún títì jù wà. Ẹ ṣé, mo dúpẹ́ Dámilọ́lá, God bless you, ọwọ́ yẹn máa lọ sókè. Nígbà tí ìtìjú wà, tẹ́nìkan lè sọ pé mo bá kinní kan sùn, tójú wà lórúnkún. Tell us, ibo ni wọ́n ti wá? Ṣé kì í ṣara àwọn tó yẹ pé wọ́n fi wọ́n rún nínú oko, àbí tí bọ̀dá Sàlámì ń bá tó ń ṣiṣẹ́ lọ́wọ́, tí bàbá tó kó dé, àbúrò mi wà nulẹ̀, ayé bàtà tó máa ń ṣí fìlà sẹ́nu ọ̀nà. Tó ti yé yín, ṣe ti bèrè lọ́wọ́ mọ́mì yín? Have you asked your mother who is your father? Have you confirmed pé tí wọ́n pè ní bàbá ẹ̀ ní bàbá ẹ̀? Tell us. Assuming pé àwọn family Helen Paul, wọ́n gba Helen Paul nígbà yẹn, you think Helen Paul will know the story? Wọ́n lè cover ẹ̀fún tí ò ní mọ̀. Àdàbà ti pé kíní kan ní bàbá mi, kíní àdàmà claim pé lágbájá ni bàbá òun tí ò dẹ̀ ní mọ̀. Bàbá yẹn dẹ̀ máa ṣe fàájì. Ṣùgbọ́n ayé ti dòdì kejì, ayé ó ti di bá mi. Thank you for saying well done. Ẹ má dá ìyá Bọ́sẹ̀ lóhùn. Ìyá Bọ́sẹ̀, ẹ máa bọ̀. Àwọn ọmọ mi, ẹ máa bọ̀ wá fún mi. Ẹ wá sọ fún mi ẹ fẹ́ DNA test. Ìyá Bọ́sẹ̀, please, bí àǹtí Bọ́sẹ̀ dẹ̀ ní, please come here. Ẹ travel wá síbí, come and ask me for the DNA test of my children. Ẹ máa fi ẹ̀wọ̀n ẹ fi ṣe souvenir. Ẹ̀wọ̀n ẹ máa fi ṣe souvenir. Ẹ̀wọ̀n ẹ máa fi ṣe souvenir. Àǹtí ẹ bá yẹ tó bá rí yín lójú, ẹ tẹ̀ dúró náà. Àǹtí Bọ́sẹ̀, àǹtí Bọ́sẹ̀, mo like kìíní yẹn, mo like comment yẹn, àǹtí Bọ́sẹ̀. Àbáwò ní Facebook ṣe wá aṣojú mi tójú mi wá ràn kankan kan báyìí. Àǹtí Bọ́sẹ̀, mo like yín. You know why I say mo like yín? Mo like yín, èèyàn dáadáa ni yín. Ara àwọn tó máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. You just want clarification, right? Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀hún bàbá Tinubu, bọ̀dá tí wọ́n mú jáde níjọ́ ìtàn ní Tinubu ló ní. Ẹ bá wa clarify yẹn náà. Àǹtí Bọ́sẹ̀, àǹtí Bọ́sẹ̀, bọ̀dá tí wọ́n mú jáde níjọ́ yẹn, abẹ́ ẹ̀ gbọ́ ni tí yẹ ẹ̀ bọ́ta ní last year tó ní Tinubu ló ní. Ìyá Ìmọ̀sọ́láta Adéoyè, God bless you. Wọ́n ṣàmì ní big stars tó ní Tinubu ló ní bọ̀dá yẹn, bọ̀dá tí wọ́n mú jáde tí yẹ ẹ̀ bọ́ta níjọ́ yẹn, pé bọ̀dá yẹn ojú ẹ̀ dàbí ojú bàbá Tinubu. Ẹ ti rántí, àǹtí Bọ́sẹ̀? Ẹ rántí? Ẹ rántí? Ẹ bá wa béèrè clarification, ẹ bá wa béèrè DNA test. Ọlọ́run, ẹ bá wa béèrè, ẹ bá Tinubu fà á, Tinubu, ẹ bá fà á, ẹ bá wa béèrè DNA test just for, kò sí wàhálà o, just for clarification ni o. We just need clarification ni o. Ọlọ́run, please help us. Àǹtí Bọ́sẹ̀, ẹ help wa, ẹ bá wa béèrè. Ṣe mọ̀ pé nìkan náà bọ́ta, ó ní Sanwó-Olú ló lọ ọmọ òun. Ẹ kò bá wa béèrè. Na just for clarification o. Ọlọ́run, just for clarification ni.
Ẹ má wulẹ̀, ẹ má dára yín láàmú, ẹ kò má wá clarify yẹ. Bọ̀dá tó bọ́ta, ọmọkùnrin méjì ni Liam náà, ọkùnrin lòun náà, ìkan ti Tinubu, ìkan ti Sanwó-Olú. Ẹ kò bá wa clarify yẹ, ló bá tán, ló bá finish. Ìkẹ́ Olúwa, tẹ bá rẹ́rìn tí bá sọ yín lẹ́nu, kí ni àwọn èèyàn ṣe comment ẹ̀rín báyìí? Mi ò ṣàlàyé ẹ̀rín. Ìyá àbùtọ̀ sọ, God bless you. Kí ni àwọn èèyàn kọ comment ẹ̀rín tẹ̀ ń kọ yín bí mi nínú o? Kí ni ẹ mo ṣe ń làágùn ọ̀rọ̀ lọ́rọ̀? Ẹ kò máa wá clarify, ló bá tán, ló bá finish. Just for clarification o, ẹ kò máa sọ fún Sanwó-Olú kó wá clarify fún wa. Èmi kọ́ ni mo sọ o, àǹtí Bọ́sẹ̀ ló sọ o. Bàbá Sanwó-Olú, èmi kọ́ ni mo sọ, àǹtí Bọ́sẹ̀ ni o. Bàbá Tinubu, no be my real face be this o. This one no be my real face o. Na my ẹ wò, mo ń ṣiṣẹ́ lọ́wọ́, ọlọ́mọ ẹ̀kọ́ ga mi sáàkì mi. No be my real face be this o. No be my real face o. Àǹtí Bọ́sẹ̀ ló sọ. Ẹ máa rẹ́rìn. Kí táwọn èèyàn wá rẹ́rìn báyìí? Ẹ má worry, mo máa block ẹ. Definitely ọmọ àlè ni ìwọ náà, useless lady. Orí ìyá ẹ ò pé. Kẹ́hìndé ó ní Kẹ́hìndé, orí ìyá tó bí ẹ, orí ẹ ò pé. Kẹ́hìndé Odùlájà, kò ní dáa fún bàbá tó bí ẹ. Ìwọ ni bàbá tó bí ẹ kò ní dáa fún. Kẹ́hìndé Odùlájà, orí ìyá tó bí ẹ, ìyá tó bí ẹ ni mo ń sọ o. Orí ìyá ẹ ò pé. Olórí ibú tó bí ẹ, tó yẹ pé ọsàn ló kiri lọ. Ìyá tó bí ẹ tó pé lórí ibú ni, tó yẹ wípé ọsàn ló kiri lọ. Tí àwọn mẹ̀kó àdúgbò yín tí wọ́n ti gbé Colorado, má ṣe block ẹ ọbẹ̀ tí wàá gbọ́ èpò, wàá gbọ́ torí ìyá ẹ̀ kí n tó block ẹ. Àwọn mẹ̀kó àdúgbò yín tí wọ́n ti gbé Colorado, tí wọ́n ti gbé gángan, tí wọ́n mú ìyá ẹ̀, tí wọ́n rún abẹ káńtà, tí wọ́n yí pàkà yí pàkà yí pàkà ìyá ọlọ́mú pàǹdọ̀rọ̀, eléri ibú, ọmọ òfò, ọ̀rọ̀ bóyá àmọ̀ ìyá ẹ ni, olórí pọndanran bí àdèmú Fúlàní, olórí ibú tó bí ẹ, ìdókùdò ni wọ́n do. Ẹni tẹ́ gbàwé, má bínú o. This is not the page where you come and say nonsense. My page is for sensible people, knowledgeable people, the people that have senses, not animals like you. Olórí pọndanran bí àdèmú Fúlàní, orí ẹ ló ń dán pọnran bí ìpa tó wà lẹ́pọ̀n bàbá ẹ. You don't come to my page and speak nonsense. Ṣoṣok oṣok, má sì block ẹ o. Mo lè má block ẹ lẹ́nu, má fẹ́ kó jẹ́ Kẹ́hìndé táyé ẹ̀dà, táyé ẹ̀dà, olórí ibú. Wọ́n jí ẹ lọ́sítà ni. Ó fẹ́ gbọ́, wọ́n jí ẹ ní hospital ni. Yóò kàn sọ ẹni Kẹ́hìndé bó lọ sí Kẹ́hìndé bó ní táyé ẹ wà. Tell us, where is your táyé? Where is your táyé? Ọ̀sìnwín, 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 bunch of ọ̀sìnwín ẹlẹ́nu yamayama. Ta ló ń bá wíkí tó fún ẹlẹ́sìn o? Ọmọládé lèmi, àbí kí ló ń pè tiẹ̀? Ọmọládé olórí bíi apẹ túwò yàrá bí. Ọmọládé, Ọmọládé ti fẹ́ bú Kẹ́hìndé pa. Ọmọládé, ẹ̀dẹ̀ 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 help ayé Kẹ́hìndé náà. Kẹ́hìndé wà ń bú tó báyìí. Olórí bíi apẹ túwò yàrá bí, eléri ibú, eléri ibú, olè, olè, olórí bí àgbọn, olórí bí àgbọn Bàdágìrì, ọmọ àlè játijàti. Mo mi ìpè ẹni bíbí. I will not block you. Wàá tún wá lọ́la, wàá tún lọ yá data, wàá tún wá lọ́la, wàá tún ṣò fọ́tò ẹ̀. Olórí ibú, ẹni òfò. Ṣé bó ṣe ń ṣépè fún ọ̀tá Liam yẹn tó tẹ́ ẹ lọ́rùn? Táyé ti lára, táyé ti lára, táyé ti lọ raṣọ lọ́jà. Ọ̀rọ̀ Yorùbá wuyì ti sun yín. Ẹ má kọ́ ọ̀rọ̀ Yorùbá wuyì sun yín. Táyé ẹ̀ nǹkan ti lọ raṣọ lọ́jà. Kẹ́hìndé, ṣé bó ṣe ń ṣépè fún ọ̀tá Liam yẹn, ṣó like ẹ̀? Ṣó like ẹ̀? Ó like ẹ̀? Liam ó máa di Barack Obama lọ́la. Ó máa rí comment ẹ̀ àti screenshot comment ẹ̀, ò bá delete ẹ̀, àti screenshot ẹ̀.
So Mohbad máa ó máa rí ẹ̀mọ́ Mohbad, Liam máa rí comment ẹ lọ́jọ́ iwájú lọ́la. Á ti mọ̀ pé ara àwọn tí ò ní ẹ̀mí Ọlọ́run, ò ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn. Ṣé Liam ló sọ̀rọ̀ ẹ̀dọ́ máa lè? Àbí tí wọ́n bá dóhùn mi, Wùnmí máa lóyún? Ṣé tí wọ́n bá do, ṣó máa lóyún ni? Kẹ́hìndé olórí bí apẹ̀túwó, à ń sọ̀rọ̀ gidi, ó tún jẹ́ ká fẹ̀rín sí i. Ìyá mi wọ̀n súnra ẹ̀ báyìí, kọ́rọ̀ mi sún yín. Yorùbá wuyì, wèrè làwọn pípù, wèrè la máa fi ń wo wèrè, èpè la máa fi ń wo èpè. Baálé ilé oní baálé ilé abóra jẹ̀bi, ó ti ó bóra tí tó tún bo orí. Òpònú ni ẹ o, Kẹ́hìndé, ó bóra, ó tún bo agbárí. Fẹ́rí fẹ́rí táyé ti lọ ra aṣọ wá aláẹ̀dá. Kẹ́hìndé ó bóra, ó tún bo agbárí. How dare you call me? Mo fẹ́ tún kíní ẹ̀ wò ná. Kẹ́hìndé, kíní ẹ̀ ó ti lọ síwájú. How dare you call me? Kéde ló pè mí náà. Definitely ọmọ àlè ni ìwọ náà, useless lady. How dare you? Tó bá yẹ pé ìyá gidi ló bí ẹ, tó bá yẹ pé ìyá tó bí ẹ, ìyá àlùbáríkà ló bí ẹ, how dare you look at me at my age? How dare you look at me and wá pè mí ní useless lady? It shows the kind of mother tó mother ẹ. It shows pé ò láṣọ rẹ lórí ìkọ́. It shows pé ò rí ìyá gidi bí ẹ. You don't know how to respect woman. Why? Tó bá yẹ pé o ò ní ọpọlọ, o ò ní làákàyè, why will you use your money to buy what you don't like? If you don't like me, you can easily unfollow me. You don't need to use your money. Learn. Learn how to go away from what you don't want. Many, many of you looking at me, please learn. Learn how to unfollow me if you don't like what I am doing. Please learn how to do that. Learn how to look me and ignore me. Unfollow me and block me. Stop wasting your money watching me if you don't like me or you don't like my words. Don't waste your money. I am pleading. I am begging you. If you don't like me, just àwọn tó pa ìyá tó bí ẹ, ìyá gidi, á sọ fún ẹ wípé èèyàn máa mọ bí èèyàn ṣe máa ohun tí yóò bá fẹ́, èèyàn máa mọ bí èèyàn ṣe máa ń kúrò níbẹ̀ ni. Ó fẹ́ nǹkan tí mò ń sọ nìyẹn. Kò sí wàhálà. Ṣáà ṣá mi sí blocking. Wọ́n kàn ṣá mi sí blocking ni, lọ́rọ̀ bá parí. Just learn how to unfollow me and block me. C'est fini. Ló bá ní free mind. Lọ́kàn ẹ bá balẹ̀, because you will not even see my show again. But page eléyìí, tẹ́ bá lẹ̀ forí gbalẹ̀ page, èmi gan BRT, mo gba license ẹ̀ dání. If you come here, you boo me, I will boo you. Ló bá parí. Mi ìdáwà ní bùwọ̀ nìkan, máa tún bú ìyá ẹ̀, máa tún bú bàbá ẹ̀. Lọ́rọ̀ bá parí, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé o. Please, gbogbo abiyamọ ayé, please help us save Liam from èpè. See you on my next show. Ó dàbọ̀. Thank you. God bless you. Ẹ kiss.